Yan.
Àwa nìyẹn o.
Ẹ kú ara fẹ́ra kù.
Àwa nìyẹn.
Yeah, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn òṣèré tíátà tí ó súnmọ́ àwọn veteran dáadáa, pàápàá àwọn akitiyan yín, àwọn gbogbo nǹkan tẹ́ ń ṣe fún wọn káwọn kan lè bọ́ pọ̀, kan lè padà sí mainstream wọn padà. Bàbá Àgbákò nígbà ayé wọn, kí ni àjọṣepọ̀ yín lè rí ìwò ganan jẹ́ táwa ò mọ̀ ṣùgbọ́n tó yé ẹ̀yin dáadáa?
Well, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Bàbá Àgbákò is a very funny man and is very, ẹ̀yin náà ti máa mọ̀ pé comedy, bó tilẹ̀ jẹ́ pé ẹ máa pọ̀ wọ́n lágbàkó náà, comedy pọ̀ nínú ọ̀rọ̀ wọn. So he was a good guy, in fact, a legend indeed.
Wow. So his death at this point in time, kí ni movie industry máa miss?
Well, àwọn òyìnbó kàǹkà yẹn náà ni, and the type of person he is, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà nínú industry náà máa ní láyé ìgbà yẹn, tó bá ṣe film pẹ̀lú tí Bàbá Àgbákò bá máa produce the film, èyí tó mo rí tó fọ́ níbẹ̀ náà ni wọ́n máa ní, "Wá bá mi ṣe, ẹ bá mi ṣe eléyìí, tí n bá kú, ẹ jòkú mi nù, nítorí ẹ má celebrate, ẹ need láti sọ pé ẹ fẹ́ fowó ṣe, àmọ́ ẹ bá mi ṣe eléyìí," nítorí wọn fẹ́ sanwó fún wọn ni o. Wọ́n máa ní, "Ẹ má worry, ẹ bá mi ṣe eléyìí, tí n bá kú, ẹ jòkú mi nù, ẹ má worry nípa ẹ, ẹ má ṣe party."
Àwọn sọ́ngbà yẹn, bàbá ti padà kú báyìí, ṣé ẹ wàá ṣòkú ni àbẹ́ ẹ̀ ní ṣòkú báyìí?
Àjòkúnù, àjòkúnù, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe, wọ́n máa sin wọ́n lè ní lágbára Ọlọ́run ní 4 o'clock Nigerian time.
Aago 4 ló máa sí wọn.
Aago 4 lágbára Ọlọ́run, and then 8 days, wọ́n máa ṣe ijọ́ 8 ni ó dàbí nǹkan máa ṣòkú parí, so a ṣe ń dúró de more details.
So for him to have lived 100 years plus, kí ni message yẹn tó fún ẹ̀yin, tó dẹ̀ fún ará yòókù?
Well, mi fẹ́ sound like bí nítorí èèyàn kan mo rí, èmi àti èèyàn kan sì ń sọ lé ní pé look at him, kò ń ṣe pé bóyá lifestyle wọn náà bóyá ó perfect from when they were young. Ẹ má ṣe gbá, ẹ má mu kinní kan, ẹ má ṣe kinní kan. Àwọn náà live ilé ayé dáadáa ní gbogbo ìgbà yẹn and he still live till 100. So mo wá sọ fún èèyàn kan pé wọ́n ní ẹni tó ṣe KFC, ó die ní arúgbó, ẹni tó ṣe àwọn healthy living, ó die ní ọmọ kékeré. In fact, tọ́ bá ní ikú ṣe wá sí, ó ṣe wá sí rẹpẹtẹ fún gbogbo wa ni.
Ó tó ṣe wá sí Lóòótọ́ tó ẹ ṣe gan, a máa rí yín bá ọ. Then nǹkan tẹ́ wá gbé dání, ìtọ́jú wọn, àwọn pàápàá àwọn tó jẹ́ àgbàlagbà arúgbó, bóòlù ṣe ń tẹ̀síwájú sí i, kí ni káwọn kan máa rí ṣe látọ̀dọ̀ yín?
Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí mo rán lọ, nurse tí mo rán lọ sọ, a gbé wọn lọ sí hospital náà, nítorí not because bóyá wọ́n sick rẹpẹtẹ, nítorí mo ṣe party kan náà tí mo gbé wọn wá ní on the and had a lot of good time and so lẹ́yìn party yẹn, wá wò ó pé, ah, ẹ má jẹ́ kán gbé bàbá padà lọ sílé, wípé kán gbé wọn lọ sí hospital so that wọ́n á lè wò ó, torí bí like bí wọ́n máa ń ní bí urine retention. So we kept him in the hospital for like a week. And then lẹ́yìn ìgbà yẹn, wọ́n discharge wọn, and then so on Tuesday náà, mo ṣe rán nurse láti lọ wò wọ́n, torí mo ní nurse fún gbogbo wọn. So ó lọ wò wọ́n, wọn ò lè jẹun dáadáa mọ́ ńgbà yẹn, and èní gangan ni mo ní kí yẹn tiẹ̀ lọ ṣe catheterization so that wọ́n lè máa tọ̀ easy. So èní, so we were there, ẹni náà ṣì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí nígbà tó máa kú báyìí, ó sáré pé ẹni náà pé, "Ah, tètè má bọ́, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o," and all of that. Òun náà ti sáré débẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé we were with him. He was not suffering that much.
Alhamdulillah.
He was tired. In fact, video ọjọ́ Tuesday tí mo ṣe send sí my president, Mr. Latin náà ni, "Ah, bàbá ti weak." Ní pé
Ṣáwọn náà lè rí, ṣé ìwà táyé lè rí ni ṣé òyìnbó wò ṣá lè rí?
Well, àwọn a máa ní láti communicate pẹ̀lú kinní, but It was okay, it wasn't really bad, but ẹ jẹ́ àfi wọ́n lẹ̀ out of it ní vulnerable point wọn.
Okay, no problem. Ọlá aṣàforíjì fún wọn tó àwa tá a kù láyé tá a ṣẹ́kù náà, ọlá jẹ́ ká náà dàgbà dògbò kí ká pẹ́.
Ah, ó ga.
Ọlọ́run ṣàforíjì fún wọn.
Bàbá ti fi wálẹ̀ lọ. Bàbá fi wálẹ̀ lọ, àmọ́ lọ́wọ́ ò lọ.
Wàláì, wàláì.
Ìgbésí ayé rere ni bàbá gbé. Ṣé ń gbọ́ mi?
Àpò wa ń bí, mò ń gbọ́ yín dáadáa, mò ń gbọ́ yín dáadáa, àgbọ́yé.
Ìgbésí ayé rere ni bàbá gbé. Gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn náà, kọ́ lọ́n jẹ́ ká gbégbèsè ayé rere bíi ti bàbá.
Àmín Ọlọ́run.
Torí bàbá kì í ṣe bàbá tó ń báyàn nínú jẹ́. Bàbá tó ń múnú ọmọdé dùn, tó ń múnú àgbà dùn ní bàbá. Tọ́rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Téèyàn méjì bá dúró, tí bàbá bá fẹ́ bá yín ṣeré, bàbá máa gbẹ́nìyẹn létí pò ó. Tẹ́nìyẹn bá ní hà á níwọ̀n nìkan ló dẹ̀ máa dáa fún lágboolé yín, n kò mọ̀ pé rọ́rẹ́. Bàbá dáadáa ni bàbá, kó lọ́wọ́n ọba kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Allahumma àmín. Allahumma.
Kó má fọmọ lépa wọn.
Àmín Ọlọ́run.
Kó lọ́ọ́ má fi kú wọn, kó má fi bà tíátà jẹ́.
Allahumma àmín.
Kó má fi da tíátà láàmú.
Àmín Ọlọ́run.
Ah, ó dùn mí o, lóòótọ́ bàbá dàgbà, àmọ́ kò sí bárúgbó ṣe dàgbà tó ànífẹ́ kan kú.
Ìyá, kí wọ́n lájọṣepọ̀ nígbà tó wà láyé, kí lájọṣepọ̀ yẹn àti wọn?
Ah! Ìgbà tí mo bímọ àkọ́bí, bí ọ̀dọ̀ mi ṣe jìnnà tó, bàbá wá mi wá. Mo ní bàbá, ah, láti níyàn ní ọ̀dọ̀ yín ẹ̀lẹ́ tí wọ́n níwọ̀n náà kì í jẹ́ bẹ́ẹ̀. Àjọṣepọ̀ tó le nì, wọ́n dúró bí bàbá fún mi ni. Ọlọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rí.
Allahumma àmín. Allah tó ọdún jìnnà síra wọn o, àmọ́ rí bá.
Àmín, àmín.
Ẹ̀kọ́ àtẹ̀mọ́ra, ẹ̀kọ́ ara fẹ́ra kù.
Àtẹ̀mọ́ra ni o.
Ẹ̀kọ́ So, yín tí mo kàn sí.
Àtẹ̀mọ́ra ni o. Bẹ́ẹ̀ bá pe bàbá títẹ́, bẹ́ẹ̀ fún bàbá lówó, bàbá láwọn sáfẹ́ bá ń ṣiṣẹ́ yẹn túláàsì. A ní kíṣẹ́ yẹn lè da, kí wọn náà lè lórúkọ, kó o lè wà ókè. Ah, bàbá àgbà kò. Ah, tí wọ́n bá tún ń bọ̀ nílé ayé tán gbé wá pé èèyàn ń tún lé ayé wá, irú ìwà yẹn náà ní kọ́ lọ́n fún wọn.
Allahumma àmín.
Torí wọn bínú ọmọ làkejì rí láyé.
Ṣùgbọ́n ìyá, lójú wa àwọn táwọn wéré lé.
Èèyàn ni wọ́n o, Ọlọ́run dẹ̀ mú ìwà rẹ̀ yẹn yóò fi.
Àmì lójú àwọn táwọn wéré lé, èèyàn líle la kàwọ́ sí, ó kọ́ yẹn, ó kọ́ líle ni ìyẹn ń kọ́.
Ah, èèyàn gidi ni wọ́n o.
Allahu Akbar.
Èèyàn gidi ni wọ́n, èèyàn téèyàn lè fi wọ́n tọrọ èèyàn ni wọ́n. Kọ́lọ́ ọba bí ò ṣe fayé dà ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun ma, àmọ̀ rí bá o.
Ẹ ṣé gan. Ẹ ṣé o.
Ọdún jìnnà síra wọn o, ó dàbọ̀.
Àmín, àmín, àmín.
Náà.
Àmín, ẹ ṣé.
Bàbá, káwọn kó wọ́n yọ.
Àdúgbò ọ̀dọ̀ náà.
Gẹ́gẹ́ bí aṣáájú onífújì ní Èkó lẹ́ni, àbábọ̀ gómìnà onífújì, Babátúndé Dàmẹ́ndra ni.
Ọlọ́run.
Alhaji Sànyà Olú tí wọ́n kú, bàbá àgbà kò wá náà àti wọn nu fíìmù ẹlẹ́jọ́ ń ṣẹ̀kan náà, kí nìkan tí ẹ fẹ́ sọ fáwọn tí wọ́n jó ní tíátà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkíni kó ara fẹ́ra kù?
Gẹ́gẹ́ bí gómìnà onífújì ní ìpínlẹ̀ Èkó, ẹ rí pé most of àwọn tàjọ ń kọ fújì náà, àwọn náà máa bá wọn ṣe fíìmù. So àti di nǹkan kan náà. So màá fi àkókò yìí kí gbogbo àti onífújì o àti gbogbo àwọn onítíátà pé a kú ara fẹ́ra kù bàbá wa tí wọ́n fayé lẹ̀, tí gbogbo àmọ̀ sí Charles Olúmọ.
Olúmọ, bàbá Àgbákò.
Bàbá Àgbákò. Kọ́dọ̀ nínú máa rẹ̀ kó délẹ̀ fún wọn.
Ẹ̀fọn jọ wọ́n pẹ̀lú gíláàsì ẹ lò yìí, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ẹ̀kọ́ ti fẹ́ bẹ̀rẹ̀, mi ò family pẹ̀lú Àgbákò.
Ẹ wọ.
Bàbá náà jẹ́ fún wa.
Àdúpẹ́.
So kọ́dọ̀ nínú máa rẹ̀ kó fi ọ̀run kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n dàgbà ní ìgbà tí wọ́n máa kú báyìí, kó má kú kú ẹ̀sìn.
Allahumma.
Ká má rí ikú ọ̀dọ́ láàrin onítíátà àti oníjùjú àti onífújì, kí àwọn má kú mọ́, kí nǹkan má ṣe wù wá mọ́.
Àmín.
Láìláà wọlá kó wá ta.
Ìlà abẹ́là lílà sí ẹ ṣeun.
Because nǹkan tí wọ́n máa dúpẹ́ náà, tí wọ́n máa bẹ lọ́hùn fún náà ní ayé ni pé kọ́lọ́n jẹ́ àdàgbà ká dògbó, ká nípa tó dáa bí iṣẹ́ tá à ń ṣe. Ọlọ́run bless àwọn bàbá yẹn. Ẹ wo iye ọdún, over 100 years, wọ́n dẹ̀ ṣe relevant. Kò ń ṣe nǹkan wà láìtàláì, kò ń ṣe nǹkan kékeré. Ẹṣẹ́ mélòó lẹ́lòmíì ṣe tó ṣì máa relevant for over 100 years nínú ìdí iṣẹ́ yẹn? So alhamdulilayi, I'm so happy for him. Kọ́lọ́n fún ọ̀run kẹ́ wọn, kọ́lọ́n bá wọn tọ́jú àwọn ọmọ wọn tán bí ẹ̀yìn wọn náà dára gbára lọ́run. Kọ́tà everybody náà gbàdúrà fún yín pé ká dàgbà ká dògbó, kò sóògbó tó dá tójú bẹ́ẹ̀ náà lọ.
So bàbá, gẹ́gẹ́ bí actor tó ti pẹ́ dára, bó ti jẹ́ pé ọ̀dọ́ lẹ́yìn náà, ṣùgbọ́n ṣé tí ẹ ní àjọṣepọ̀ pẹ̀lú wọn? Ṣé tí ẹ bá wọn pàdé lórí set rí? Ṣé tí wà lágbóbi tó wà rí? Ṣé?
Of course, when I was in Nigeria, wọ́n ti like nígbà tí wọ́n lọ́dún fáwọn ti bá mi ṣiṣẹ́ personally rí. Èmi àti wọn mọ́ra lọ́dọ̀ one. Of course, of course, of course. Then mo ti manage iṣẹ́ tó pé kó tán wà ń bẹ̀rẹ̀ táwọn ń tajọ ṣiṣẹ́ a lot of so ẹnà àwọn tí, alhamdulilah, I'm so lucky láti bá wọn ṣiṣẹ́ rí.
Mo fẹ́ kí bá mi dọ́ọ̀jì náà yẹn, iná yẹn ń wá, iná kan wà lẹ́yìn ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Ah, ọ̀gá ọ Ẹ̀yin ará Amẹ́ríkà.
Alpha, báwo ni ṣé wà?
Okay, I think I'm cool. Mo okay bye, mo okay bye. Then Àgbákò jẹ́ nǹkan tẹ́ pé àwọn táwa táwọn fíìmù, orúkọ yẹn kan bà mí lẹ́rù. Àwọn tó máa wà báyìí bí ẹni tó le. Ẹ̀yin tẹ́ wá ní personal rapport pẹ̀lú wọn, ṣé bí wọ́n ṣe nínú fíìmù náà ṣe rí lójú ayé, tí wọn kì í gbọ́, tí wọn kì í gbà?
No, it's not like that. Èèyàn gidi ni wọ́n, tó jẹ́ èèyàn dá, tó jẹ́ pé tó humble, tó dẹ̀ kọ́ ọmọ kékeré, tó káwọn ọmọ kékeré jọ, táwọn náà máa encourage àwọn èèyàn ṣe get ṣe mo ẹ a máa sọ fún àwọn èèyàn pé ńgbà mi, ẹ má jà iṣẹ́ tí character yẹn ò determine personality yẹn, kò determine natural person èèyàn ṣe get. It's two different things. Nǹkan tó ń fún yàn kí yàn ṣe, nǹkan tí yàn fi lórúkọ, ẹ mọ̀ pé kò easy láti lórúkọ. Tó wá pa character bá wọn fún yàn kò àmì ìgbà kan tí nǹkan kọ́ ni máa ń jẹ́ kúrá, ṣé ó ń yọ̀bọ̀n kiri, ṣé ó ń pààyàn ni ṣẹ̀gẹ́. So kí yàn pọ̀ dúpẹ́ lọ́dọ̀ náà pé wẹ́ ibi tọ́nà ní orúkọ tẹ́lẹ̀mí tí yàn máa fi dìde ni ẹ̀bọ̀ nísìnyí, máa sọ pé kò dàbí ìgbà yẹn mọ́. Orúkọ àwọn èèyàn gan, real name wọn làwọn èèyàn fi ń mọ̀ wọ́n sìn. Kò dàbí ayé ìgbà jẹ́ pé stage name náà fi ń mọ̀ gbogbo a lot of people, but kò sí kò ní orúkọ yẹn ò ní nǹkan kan tó ní ṣe pẹ̀lú wọn.
Tó ẹ ṣeun, akóore yàn á máa rí bá. So bí one of the actors ẹ pọ́ súnmọ́ àwọn veterans yìí, mo ní kí lè sọ pa Bàbá Àgbákò.
Mo ti sunkún sunkún, àwọn èèyàn tí mi ṣe ẹ̀yẹ gan. But it's just I share a very peculiar bond with him. Every morning, at least every other day, he will call me to pray for me. So he's someone that I will really, really miss him. I really, really miss him. I really, really miss him. I miss one more. Ọdún mo ó máa mọ́lẹ̀ ní.
Ọdún àjọlọ síra wọn mà. Nígbà ayé bàbá, ṣé tí ẹ mọ̀ wọ́n? Kí n jẹ́ ṣe jọ wà lórí set rí? Ṣé tí ẹ pàdé wọn rí?
A jọ wà lórí set rí, mo pàdé wọn rí. And that was way back 1995 or 96. Ní kí lorúkọ bí tá a ti ṣiṣẹ́ yẹn, ìgbà tá a lọ ya nǹkan obìnrin. Ṣé nǹkan obìnrin ni ṣá, àbó Òṣogbo? Mi rántí mọ́.
Ẹ ṣáà pàdé wọn
Mo rántí pé nínú iṣẹ́ yẹn, mo ṣe ọmọ tó bàjẹ́, mo máa ń mú ká. Mo máa ń mú ká ní iṣẹ́ yẹn, so
95 náà ti pẹ́, 95 ti pẹ́.
So bàbá máa ń nà mí, bàbá máa ń nà mí, ọwọ́ bàbá dùn yàn gan. Ọwọ́ bàbá dùn yàn gan gbà yẹn, wọn ò mọ bá ṣe mime.
Really?
He was a very good man. A very good man.
For him to have lived 100 years plus, kí ni message délé fún ma?
Ah, ẹni tí Ọlọ́run bá fẹ́ kẹ́, Ọlọ́run máa kẹ́ délẹ̀délẹ̀. Ọlọ́run máa kẹ́ délẹ̀délẹ̀. Ọlọ́run kẹ́ bàbá gan. Àmúdẹ̀ believe pé ìwà wọn lọ́lọ́run fi kẹ́ wọn.
Alhamdulillahi, but ma.
Ìwà wọn lọ́lọ́run fi kẹ́ wọn, torí ẹ̀ náà ṣe sọ pé ká níwà tó dáa. Ìwà wọn lọ́lọ́run fi kẹ́ wọn.
But ma, tí wọ́n bá ń wo Bàbá Àgbákò lọ́ọ̀kan, èèyàn líle ni. Orúkọ gan, orúkọ yẹn gan, orúkọ tó ba lẹ́rù tí tó kó payà báyàn ni. Ṣé bẹ́ẹ̀ nínú ẹ̀ bó ni? Ṣé ó jọra wọn? Ṣáà méjì ṣó jọra wọn méjì ṣó jọra wọn?
No. Àgbákò is a character. Charles Olumo is a person. But then ìgbà tí ayé ṣe ojúṣe dúdú ń gbà yẹn, tó bá ti rí wọn báyìí, wọ́n wò pé Àgbákò ló ń bọ̀ yìí, ẹ̀rù máa ń ba àwọn èèyàn. But baba is a very nice person, very jovial. Wọ́n dẹ̀ tún máa ń tijú, bàbá máa ń tijú o.
Wọ́n máa ń tijú báyẹn ha.
Bàbá máa ń tijú. Tí wọn ò bá ṣiṣẹ́, tó máa kàn wà pé wọ́n kàn wà báyìí, bàbá máa ń tijú, wọn kì í lè sọ̀rọ̀. Ọkàn wọn máa rẹ́rìn ni.
Tó ọdún àjìnà síra wọn pẹ̀lú Pẹ̀lú ògùn Ọlọ́run, irú eléyìí, irú nǹkan tá a fẹ́ ní agbo ẹ̀yin òṣèré rèé, ká
Àmín Ọlọ́run. Bẹ́ẹ̀ ni o, ká dàgbà, ká dógbó.
Aráàárọ̀. Bẹ́ẹ̀ ni, nǹkan tá a fẹ́ lélẹ̀. Gbogbo àní kánjú kú o, a máa rí bámà.
Àmín Ọlọ́run.
Ọdún àjìnà síra wọn.
Àmín.
Ó a máa kọ́ rẹ̀ yan.
Àwọn ènìyàn o.
Yeah. Mo ní bàbá Àgbákò, for him to have lived over 100 years, kí ni submission yìí lórí ilé sà?
Ẹ̀bùn pàtàkì ni pé bàbá Àgbákò, wọ́n pé ọjọ́ orí tí wọ́n pé yẹn, 101 years. Ẹ̀bùn ní níwájú Ọlọ́run pé wọ́n tún wá ń ṣiṣẹ́ tí ayé fi wá mọ̀ wọ́n, kọ́ wá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ mọ̀ pé ìbáwọn ṣe bẹ̀rẹ̀, ohun tí wọ́n là kọjá, ohun tí wọ́n rí bẹ̀ ọ̀tọ̀. Lójú wọn, wọ́n wá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fẹ́ kọ́mọ wọn ṣe, wọ́n á rí pé ńsìn àwọn èèyàn mú wọn wá ṣe. Àwọn kan tó àwọn èrè péyàn ń dàgbà náà nìyẹn, torí pé kò ń ṣe gbogbo èèyàn ló lè rí ìtàn yẹn pa báwọn ṣe rí pa yẹn. So níbikíbi tí wọ́n bá wà báyìí, Ọlọ́run á bá túbọ̀ máa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín.
Nínú àwọn tọ́lọ́run fẹ́ràn, tọ́lọ́run fi ọjọ́ orí tó fi kẹ́, tó fi kẹ́ wọn, wọ́n dẹ̀ ráwọn ọmọ ṣìkẹ́ wọn, kí Ọlọ́run bá kó túbọ̀ dẹlẹ̀ fún wọn dáadáa.
Àmín Ọlọ́run.
So mo máa kò ń ṣe pé èèyàn máa banújẹ́, bó tiẹ̀ jẹ́ pé inú wa bàjẹ́.
Ń pé wọ́n lọ.
Torí bí òjú àmọ̀ràn kan àbí méjì tó bá dúró tì wọ́n, àbádúrà tó ń ṣe, ó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n aláṣẹ tó bá wọn yọ̀. So pàṣẹ à ń banújẹ́, àtúnbá bàbá yọ̀, ń bá ọmọ wọn yọ̀. So tí èèyàn lè sọ nìyẹn.
Thank you so much, sir. Àmọ́ kó lè yan. Fún record, orúkọ tí yín sà, fún record sà, orúkọ yín fún record.
Orúkọ tèmi ni Ọ̀túnba Àwòfẹ́ Babalọ́lá Afọláyan, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Gbóná.
Lára àwọn àgbà òṣèré tí ó ti pẹ́ dáadáa náà ni ẹ̀wà, kí Ọlọ́run bá aláwọ̀ ẹ̀kọ́ kí àtúbọ̀ rí pẹ́ sí dáadáa.
Àmín ya Allah.
Lára àwọn tí ó sì bá bàbá Àgbákò lùgbà, ìyẹn Alhaji Ìsànyà Olúṣàṣì Olúmọ, mo mọ̀ pé ẹ ti pàdé, àbí ẹ̀kọ́ ni sà?
Bẹ́ẹ̀ ni o, àwọn bàbá wa gidi ni, bàbá tó dá sí mi ni.
Agbọ́ pé wọ́n ti lọ jábọ̀ f'Olódùmarè lónìí. Irú èèyàn wo ni bàbá Àgbákò?
Bẹ́ẹ̀ ni.
Táwọn ọmọ irú èèyàn wo ni wọ́n?
Wàláì, kéèyàn má purọ́, èèyàn gidi ni bàbá Àgbákò. Bàbá tó dáa ni Charles Olúmọ ní ìdí iṣẹ́ eré orí ìtàgé. Bàbá tá a bá wà ní location báyìí, àwọn láìkì àti ẹ̀ tí máa jókòó sáàárín àwa youth. Tí bàbá máa fẹ́ nìyẹn, tá a máa jọ ṣàwàdà, a máa gbígbé léra wa lórí. Bàbá jẹ́ èèyàn tó dáa gan, èèyàn gidi ni bàbá yẹn. Inú àgbà òṣèré téèyàn lè súnmọ́ nígbà tí wọ́n wà láyé, tá a dẹ̀ súnmọ́ wọn.
Bàbá tó wá lo 100 ọdún láyé àti ọdún kan, 101 year. Allah.
Bẹ́ẹ̀ ni, 102 gangan ni wọ́n.
102 ni wọ́n lò.
Bẹ́ẹ̀ ni.
Irú eléyìí gẹ́gẹ́ bí ẹ̀dá ọmọ ènìyàn, àṣàmọ̀ wo ni wọ́n pa irú eléyìí ló pa fún yín? Kí ni message tí ọgọ́ tó ń lò tó jẹ́ fẹ̀yìn?
Ọlọ́run ní o, kókó kókó lára bàbá yẹn sì le, kókó kókó lára ẹ̀ sì le. Ó máa tó ṣe bí èwe ni pé tó máa ṣe bí ìgbà tó ń ja ẹ̀ṣẹ́ tí wọ́n láwọn ń ṣe exercise. Bàbá tó dáa ni, òwe tó dáa ni pé kí gbogbo ara wa náà, àwa tó kù, ká lóra wa dáadáa. Kéèyàn lóra ẹ̀ dáadáa ni, kò dẹ̀ máa tọ́jú ara ẹ̀, má jẹ̀jẹ̀kújẹ, má mùmúkúmu. Tẹ́mi rí sí nìyẹn o.
Tó ọlá aṣàforíjì fún wọn.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Pẹ̀lú ògo àwọn náà àádàgbàdàgbà, àádògbò bíi aráàárọ̀ o.
Àmín náà yẹ lọ, àmín.
Àjọ fi ewu parí, àá fi òrìgì jòbì.
Àmín o, ọmọ ọba, ń gbádùn ẹ.
Àmọ̀ rí bá ọ, ẹ ṣeun sá.
Bẹ́ẹ̀ ṣe gbẹlú mi láyà yìí pé bàbá Àgbákò kó yà mí lẹ́nu, torí pé mi tiẹ̀ tí gbọ́n kankan.
Bàbá ti lọ.
Bàbá yìí, bàbá mi ni, bàbá mi, bàbá mi, bàbá mi ni. Ọmọ Abẹ́òkúta kan náà jọ ni wá, ọmọ Ẹ̀gbá ni wọ́n, so wọ́n mú mi bí ọmọ. Èmi náà mú wọn bí bàbá. A ti jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó pọ̀ gan-an rẹpẹtẹ. Ah, ẹ wò ó, mo ò tiẹ̀ mọ nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ báyìí, torí pé Ó tẹ̀ kọ́kọ́ jẹ́ kàyéfì fún mi náà, ẹ understand? Ó kọ́kọ́ jẹ́ kàyéfì fún mi. In fact, tẹ̀sí mo fún ọmọ kan tó fẹ́ àdúpẹ́ lọ ajọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó jẹ́ kí wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n gbògbó, wọ́n fọwọ́ pawó, wọ́n fèrè bí tóbi, Wọ́n lọ́mọ, wọ́n lọ́mọ ọmọ.
Àdúpẹ́. Àdúpẹ́. Wọ́n fèrè àdúpẹ́. Àdúpẹ́.
Gbogbo àwa tá a tún jọ jẹ́ ó ní ọmọ nínú fún wọn nínú tíátà iná jẹ́ mọ́ a tún pọ̀ gan-an.
Àdúpẹ́.
Torí ẹ̀mí ò mo a máa gbogbo nǹkan lọ́dọ̀ ló ká ṣàdúpẹ́ pé bàbá ò sọkú.
Àdúpẹ́. Àdúpẹ́.
Wọn ò ṣọkú rárá rárá, wọn ò ṣọkú, wàláì, bàbá ò ṣọkú.
Tó.
Ah, alhamdulilayi, alhamdulilayi.
Ọdún á jìnnà síra wọn mà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọdún á jìnnà síra wọn mà. Ẹ ṣé mà.
Yes sir.
Ó dà.
Àwọn bàbá wa Charles Olúmọ, Ọlọ́run bá wa tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rere.
Àmín.
Àwọn ni wọ́n dàbí àwọn tí wọ́n kọ́kọ́ ṣe aṣíwájú nínú ẹnu iṣẹ́ wa yìí. Yálà níbi iṣẹ́ eré orí ìtàgé ni tàbí ti sinimá, even ti eré orí máwòrán tó ń pè ní television drama. So àwọn bàbá yìí ni wọ́n jẹ́ àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, even nígbà tí ò sí owó, tí ò sí nǹkan tó lóyìnbó ń pè ní glamour níbẹ̀. Àwọn ni wọ́n ṣe títí títí tí wọ́n korí tì í tó fi di pé irú àwa báyìí, àwa náà á dé bá wọn lẹ́nu iṣẹ́ yìí, débi pé à ń ṣiṣẹ́ yìí, òun náà la fi ń tọ́mọ, òun la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. So àwọn bàbá yìí, wọ́n jẹ́ èèyàn tí a ní respect fún lọ́pọ̀lọpọ̀, torí pé tí kò bá sí àwọn, àwa kò sí nǹkan tó fẹ́ jẹ́ lẹ́nu iṣẹ́ ilé. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló wà láfíríkà lẹ́gbẹ̀ẹ́ kò sí irú nǹkan báyìí tí wọ́n ń pè ní film industry ní orílẹ̀-èdè wọn, torí pé kò sí àwọn aṣíwájú tí wọ́n ti kọ́kọ́ tẹ́lẹ̀ tí wọ́n jìyà tó jìyà iṣẹ́ yẹn náà. So àwọn bàbá yìí jẹ́ àwọn tó pé a gbọ́dọ̀ gbàgbé láíláí, torí wípé wọ́n ṣe, wọ́n forí títí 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 tó fi di pé irú àwa báyìí àdébá iṣẹ́ náà.
Ẹ̀yin náà ń dá sí i.
Àdé ṣe à ń ṣe láṣeyọjú.
So
So wọ́n ń pè ní
òyìnbó kan wà tí ẹni bàbá yìí sọ, tẹ́yìn náà, ẹ̀yin náà máa ń sọ bóòlù yìí sọ́ngbà náà, ká fi ṣe rántí ẹ̀.
Òyìnbó tó bàbá sọ nínú sinimá ní ayé ìgbà yẹn nígbà táwọn àfihàn máa ń wò ó, òyìnbó yẹn pọ̀ gan.
Ó yá, ẹ sọ̀kọ́ mẹ́.
Ìkan wà tó ń ṣe fíìmù náà láyé ìgbà yẹn.
Mo ń gbọ́ yìí o. This thing is making noise again.
Ẹ̀wọ̀n ni ethnic is better than gooseberry. Ok, ṣé kí n tún sọ?
Ó yá, ẹ tún sọ.
Mo ní kan wà ní ayé ìgbà yẹn pé a wò nínú eré sinimá tẹ́ kí bàbá wọ́n lọ sí ibojì òkú, wọ́n fẹ́ lọ mú nǹkan bẹ̀, òkú á yọ sí wọn, wọ́n á gbàdúrà sọ́lọ̀, wọ́n ní, "Oh Lord, don't let me Kusiberry because Kusile is better than Kusiberry. Oh Lord, please don't let me Kusiberry."
Kí ni association yín? Kí ni yeah, let me use the word industry. Kí lè máa miss ní bàbá Àgbákò? Kí lè máa miss?
Bàbá jẹ́ akíkanjú èèyàn kan tí a mọ̀ gẹ́gẹ́ bí òṣèré. Wọ́n lè tún wá jẹ́ àwòkọ́ṣe, wọ́n tún jẹ́ èèyàn tí àwọn èèyàn tún lè fi tọ́lá tó lè fi tọrọ ọlá ẹ̀mí gígùn, torí pé bàbá yìí nígbà tí wọ́n jẹ́ 100, wọ́n jẹ́ 101, wọ́n sì ń rìn kiri, wọ́n sì ń jẹun fúnra wọn, wọ́n sì ń sọ̀rọ̀, everything nípa wọn sì wà sound. Wàkọ̀ èèyàn kan máa mọ̀ pé òkè àgbà ti dé ni, ṣùgbọ́n èèyàn máa bí wọ́n léèrè question, wọ́n dẹ̀ máa dáhùn. Wọ́n sì ń rìn. So bàbá jẹ́ èèyàn kan jẹ́ pé mo mọ̀ pé industry ò lè gbàgbé láéláé, torí pé àwọn ló kọ́kọ́ jẹ́ òṣèré tó pé 100 ọdún nínú gbogbo òṣèré tó ti wà ní Nàìjíríà rẹ̀. So wọ́n jẹ́ òṣèré kan pé history book Nigerian film industry kò lè gbàgbé wọn láéláé.
Nígbàgbọ́n láéláé. So for the record, orúkọ yín ká bá fi ṣe lọ, orúkọ yín.
Orúkọ mi ni Túndé Ọláoyè.
Ipò yín nínú TGMAN, ipò yín?
Èmi ni alukoro ẹgbẹ́ TGMAN. Èmi gan fúnra mi dẹ̀ jẹ́ olùdarí eré ní Nigerian film industry.
Ẹ ṣé gan, a máa rí báwo. Ó dàbọ̀, thanks.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé, ẹ máa wò ó.